A fake gan, Nigerians are fake gan.
Alóhùn ọmọ Yorùbá. Then later, aṣọ máa sọ pé Yorùbá ló burú jù, Yorùbá ló ní kinní kan. Then àwọn èèyàn tó máa tẹ̀lé. Is it not the same lady yìí, nígbà tí gbogbo wàhálà ṣẹlẹ̀, tí gbogbo kinní ẹ bẹ̀rẹ̀ sí ń di kinní, the same lady yìí náà, òun ló lọ ń bá àwọn èèyàn lábẹ́lẹ̀? Ọwọ́ á wí tán, á ní òun ọjà táwọn jẹ pé òun.
Látò sí ó ní.
Owó tó fún wọn, owó tó sọ pé òun fún ẹ fún kí ni? Wọ́n ti ẹ̀ kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ náà, kí lówó yẹn wà fún?
Tó ń fún wọn, kí ló ń fún wọn lówó fún?
Náà owó yẹn, kí ló ń fún wọn fún? Láti bẹ́ẹ̀ fi polówó ọjà ẹni àbí láti bẹ́ẹ̀ fi ṣe kí ni? Iṣẹ́ àti polówó bá fún wọn òkè ọjà ẹ lọ́bẹ̀ ń polówó, ọbẹ̀ polówó ọjà.
Ó ń ṣe fún investment.
Ọjà. Now gbogbo kìíní wọn bounce back lé ẹ lórí. Ó wá ń pariwo, ó ń pariwo, ó ń pariwo pé àwọn èèyàn kan ń fún ọ lọ, àwọn tó dẹ̀ ń tẹ̀lé ní àwọn tó yọ̀ pé wọ́n ní wọ́n sọ pé wọ́n ń gbé ọmọ ṣépè, wọ́n ń gbé ọmọ ṣépè. Wọ́n ti gbàgbé pé níjọ́ tí ọ̀rọ̀ issue lead náà ti tẹ̀lé ló ti ń gbé àwọn speaker, gbogbo àwọn speaker ló ti ń gbé àwọn ọmọ ọlọ́mọ ṣépè. Màmá tó sọ pé màmá KZ, ọdún wo ni màmá yẹn náà ti ń gbé ọmọ ṣépè?
Olórí burúkú, aláyébàjẹ́, ìyá òfò.
Tó wà lábẹ́ ọkùnrin kan, tọkùnrin wa bímọ síta, tó wá mú gbogbo àwọn ọmọ ẹ̀, tó ní kó máa kó síta, kó máa kó síta, kó máa fi ṣépè fún àwọn, kó máa ṣépè fún àwọn ọmọdé nìyẹn bí. Ẹ̀yin wá lajú sílẹ̀, ẹ̀yin wá ń wò ó. Ẹ̀ mọ iye ọmọ tó gbé ni náà, ó wá dìgbà tó wá ń dàbọ̀ ọmọ tiẹ̀ padà ń sè. Ó fẹ́ kàn tí ń forí ọmọ yẹn gbèpè because kò sí anybody tó ta sí nígbà tó bímọ. Fún ara Lizzy ló bọ́ síta nítorí tó ti bímọ. Nǹkan tó dẹ̀ lè, nǹkan tó lè, nǹkan tágbára ẹ̀ ká ló tọrùn bọ̀ náà, wá padà yí wọn bọ̀ lọ́wọ́, because this is not the first time tó ti ń takò àwọn èèyàn, but ó máa wà, at the end of the day, ó máa win àwọn èèyàn, máa lé àwọn èèyàn ta lọ. Tó òun ló ṣe kò dé ṣe gbogbo ìjà lèèyàn ń win ni. And torí ẹni tó àwọn tó tún wọn yìí, tó bá jẹ́ pé àwọn tó lè bá sòótọ́ ọ̀rọ̀ ni, wọ́n máa ti sọ fún pé, look, it's not every game ló láti win.
Ẹ jẹ́ ó jà, ayé jẹ́ ọmọ jà lọ.
Àwọn sọ game kékeré kan wà tó máa win èèyàn wá tó torí shame tí ò torí tó ń pọ̀ wọ̀nyí. Nǹkan tó máa ṣe ni pé a máa wò pé ah, tó ń bá surrender, àwọn máa shame òun. Náà shame yẹn wọ́n ti wá gbà ní ẹ̀kan péré. Àwọn owó yọ̀dẹ̀ wọn pátápátá, wọn sọ fún pé ah, ọ̀gá wa ò lè jà mọ́ kíní kan. Ẹ̀ẹ̀kan péré ló máa gbà á ju eléyìí tó wá ń gbà lójoojúmọ́ yìí, because the more tó ṣe ń sọ pé òun lọ fún ìjà yẹn, the more yẹn ló ń face problem lóríṣiríṣi. Wọ́n dẹ̀ expose ẹ̀ lójú, nǹkan dẹ̀ ń bàjẹ́ nínú ìgbésí ayé ẹ̀ sí.
Àní ẹ má advice èèyàn. Ah.
20,000, 30,000 ń pélé wọn lọ́wọ́, kí lòun àti náà? Ẹni wo ló fẹ́ gbé ọjà fún ọmọ yìí? Ẹ sọ fún mi, ta ló fẹ́ sọ pé òun fẹ́ ra cream kan lọ́wọ́ ẹ̀ tó fẹ́ fi para pẹ̀lú gbogbo oríṣiríṣi tó ti display yẹn? Tẹ́ni ò bá kí ṣe wèrè o, pé oníṣọ́ ti ń ṣe oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn, ọwọ́ sọ pé ní ẹ fẹ́ tajà fún ẹ, even aṣọ ó wá fẹ́ wọṣọ ẹ sọ́run. Nǹkan tó jókòó tó kó ronú ẹ̀ ni pé you call yourself a business woman, definitely ó wá ń ṣe gbogbo wèrè yìí bẹ́ẹ̀ yẹn. Ó ti mọ̀ pé gbogbo ọjà ló ti lose náà already now. Customer wo ló fẹ́ dúró? Because I don't just understand her, àwọn èèyàn tó ń tẹ̀lé, because sometimes tó bá rí èèyàn sí wọn létí bẹ́ẹ̀, yóò dà pé orí wọn pé. Náà ó tún ta sí woman yẹn, woman Yínká, ó tún dúró sọ pé yẹn náà ó ní mental problem. Ó bí everybody ló fẹ́ máa dá lóhùn ni. Ó ò lè dá everybody lóhùn náà, kò possible kó máa dá everybody lóhùn, it's not possible. Gbogbo anybody tó bá ti sọ̀rọ̀, èèyàn mọ̀ gbà tó ń láti mọ̀ gbà tó máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó láti mọ̀ gbà tó máa stop, tó máa mú fún ẹ̀ ní pé kò mọ́. Kò dẹ̀ rí ọ̀sọ̀ tọ̀rọ̀, kò rí ọ̀sọ̀ tọ̀rọ̀. That is the reason why tó ṣe ní problem sí day by day. Not everybody matter. Now àwọn tó jẹ bẹ̀rẹ̀ game ń sìn, torí pé ìyẹn mọ̀mọ́, ìyẹn fẹ́ jà, kó dẹ̀ mọ́ bọ́ọ̀rọ̀ Facebook. Ọmọ yìí make mention kankan, and then tó understand Facebook pátápátá ni, tó bá yà wọn tó wà nínú game yẹn, wọ́n máa mọ bọ́ọ̀rọ̀ Facebook ṣe ń lọ. Now ó make mention ẹ̀ pé ìyẹn tó yìn níjọ́ tó pẹ̀ torí show, ó ní wọ́n máa fi ẹ́ pa níta lórí Facebook ni, and that is how Facebook work. Ìwọ ò ṣara wọn náà, wọ́n máa padà mú ìwọ, wọ́n máa fi parí ìjà gbogbo àwọn tó jọ ń bára wọn jà, wọ́n á dúró pa sórí ìwọ. Ikọ́ tó yé nìyẹn, and that is what is going on on ground now. Tó wọn wá fi pé àǹtí tó ibi tó ti yé nìyẹn, tó ó jẹ́ kó jókòó kó ronú. Eléyìí tó ń pè ẹ́ ní kíní kan tó ń pè ní Bàbá Sẹ̀lẹ̀, Bàbá Sẹ̀lẹ̀, everybody understand the guy. Èmi tó pé bàbá yẹn ní issue. I swear down, the guy has a brain thought, because ò lè rí ọkùnrin kó jẹ́ pé ọkùnrin ló máa ṣe wèrè náà. Ẹ wo gbogbo àwọn ọkùnrin kan tó bẹ̀rẹ̀ Facebook, ẹ wo bí everybody ṣe ń ṣe náà. Òun yìí nìkan náà ló máa ṣe gbogbo oríṣiríṣi. Ẹ lọ wọ anybody tó bá ṣe show fún, kò ṣe show fún yàn rí láyé tí ò ní kọ́kọ́ sọpẹ́ nìyẹn, olóòtú ni, olórí burúkú ni, aláyébàjẹ́ ni. Ó ẹ̀jẹ̀ ṣe show fún yàn, ó ò tí ì gbọ́ tẹnu yẹn o, ò bully ló kọ́kọ́ máa fi bẹ̀rẹ̀. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń bully ẹni yẹn pa ni. Náà wá ẹ̀pẹ́ káwọn ènìyàn wá sọ pé kọ́ wá grant interview lọ́dọ̀ ẹ̀. Tó bá ti tó wá grant interview lọ́dọ̀ ẹ̀, ẹni ẹ̀ tó ti ní problem.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, bro, ẹ ní sùúrù. Breaking news, breaking news. Fola and Lizzy Anjorin, they are together right now. And apparently Lizzy is lying that Fola sent Bukky Jesse níṣẹ́ kan, whatever, whatever. So now I'm trying to look for that first show. Ó tún ti lọ ń parọ́ o. Kí ló dé tọ́mọ ẹ̀ máa ń parọ́ ná? Kí ni ṣé Fọlá mọ Bukky Jesse rí ni?
Èmi ò mọ ọkọ tó gbé bèbí ẹ̀.
Ṣé bóun àti Bukky Jesse ọ̀rẹ́ ni wọ́n? Ẹ jẹ́ ká lọ forward show yẹn fún wọn, mò ń bọ̀. Show tí Sister Bukky Jesse kọ́kọ́ ṣe yẹn, mò ń bọ̀. Máa forward ẹ̀ sí. They used to be best friend yo. Ah, so ó lè lọ so ìwèrè yẹn ìyẹn ẹ mọ ìsà òkú. Mò ń bọ̀. So ó lè lọ. Mò ń bọ̀, ẹ̀jẹ̀ ní sùúrù, mo fẹ́ sáré mú show yẹn tó ṣe fún tó ń jẹ ṣe fúnra wọn lọ́jọ́ yẹn. Bukky Jesse. Why fucking lying? Give the evidence to the police. Prayer for family, prayer for the children. Prayer. I'm trying to get Sister Bukky Jesse's video. Hold on. Okay, this is the first show tí wọ́n jọ ṣe fúnra wọn. Okay, that's it. Hello, go ahead, sir.
Ok, èmi ò tiẹ̀ rí mi ò rọ́kùnrin tó lè tọmọ ẹ sílẹ̀ o. Kí ìyàwó ilé ṣe bẹ́ẹ̀ máa pa irọ́, odidi ìyàwó ilé. Èmi ò tí ì rí ẹni tó ń parọ́, mi ò tí ì rí anybody tó bá lè ṣe challenge, tó bá lè ṣe life challenge. Èmi tó pé Lizzy, Ọlọ́run ó jẹ́ kó change orúkọ ẹ̀ kó lè àjọ ìbò sọ di Lizzy Lai Mohammed. Mi ò tí ì rí anybody tí ó lè pa irọ́ tó ọmọ yẹn. Á dẹ̀ tún máa pa irọ́ báyìí. Ẹ̀yin èèyàn tó tẹ̀lé wò báyìí, ẹ̀dẹ̀ máa wò pa àkílọ̀ ọmọ yìí sọ yìí. Fúnra rẹ̀ ló máa justify rẹ̀. Ẹ̀ ẹ̀yin èèyàn ṣẹ́ ń gbọ́ mi àbẹ̀wọ̀n yẹn, ó tún sáré conclude ẹ̀ nìyẹn. Wọ́n wò pé kí ló ṣe bèbí kí bèbí yìí normal, ìyàwó ilé. Nǹkan táwọn èèyàn rí lórí Facebook lójoojúmọ́ tó ń ṣe, then you come out, wọ́n lè tún máa pa irọ́ yẹn. Ẹ bí nǹkan tó dẹ̀ ń kó bá débi tó ń délé nu. Lọ́wọ́ tí pé pàṣẹ ọ̀rọ̀ case yìí náà kọ́kọ́ ṣẹlẹ̀ náà, bó ṣe pa wọ́n yẹn pé wọ́n ti ní káwọn máa kó case kan lọ Nàìjíríà. Pé wọn ò dá case.
Ẹ má má dá lóhùn, ẹ kó parọ́ kú.
Irọ́ bẹ́ẹ̀ yẹn lójoojúmọ́. Àwọn irọ́ tó tẹ̀ ṣe dìbò, àwọn irọ́ tó yẹ kó àkókò pé ah, irú irọ́ wo lọmọ yìí ń pa?
Bíbí yẹn parọ́ dò, it is too much, it's too much.
Ah, ó ti pọ̀ jù lọ.
Ah, no, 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 no.
Èmi ò mọ bọ́kùnrin ṣe fẹ́ kó pẹ̀lú ọmọ bẹ́ẹ̀ yẹn o. Àwọn bọ̀bọ́ yẹn ló dẹ̀ ṣe mí.
Òun ló ṣe rí gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin Fọlá àti bọ̀bọ́ yẹn, òun gangan ló create ẹ̀ pẹ̀lú rọ́ yẹn ni.
Because ọba wo pé pàṣẹ nígbà tí wọ́n kọ́ fẹ́ràn bọ́ yẹn ló kọ́ ń pa wọ́n pé bọ̀bọ́ yẹn ò tí ì máa rí.
Yes, irọ́ yẹn ló dẹ̀ fi dàárín wọn rú, toró gùdù nínú irọ́ pípa gan.
Ohun tó wá rí ẹnìkan wà tó bá yọ ọmọ yìí jẹ́. Torí ẹni tó wà nínú òkùnkùn, bọ̀bọ̀ tó wà nínú òkùnkùn yẹn tó lọ́wọ́ àwọn èèyàn yẹn, bọ̀bọ̀ yẹn gbọ̀ngàn ló bá yọ ọmọ yìí jẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ gbọ́n ni. Because tó bá yẹ pé wọ́n gbọ́n ni, let me tell you something, tó bá yẹ pé àwọn ọmọ yìí náà gbọ́n ni, ó jẹ́ kó sọ fún bọ̀bọ̀ yẹn pé tó bá yẹ pé lóòótọ́ tó fẹ́ support mi pa, bójú jáde kó máa fojú jà náà. Àwọn nǹkan tí ẹ máa ń ṣe, ó máa ń create wàhálà fáwọn èèyàn tó ń gbé ojú síta, á máa create wàhálà yẹn sí wọn lọ́rùn pé kó máa bá àwọn ènìyàn fà lọ. Tẹ wọ́n ti pé màmá náà padà nígbà tó dé stage kan tó fẹ́ báyé màmá jẹ́ nígbà ayé Madam Rosula, màmá padà ṣe ìdìbò fún ni.
Ẹ pé à wọ́n ní káwọn ṣe sorry, òdẹ ní káwọn má ṣe sorry, kí ló dé?
Má ṣe sorry, kọ́ lè máa lọ sí court, òun dẹ̀ gbójú pamọ́.
Ẹ òun ò dé bọ́ta.
Same game tó ń play yìí náà ló tó ń play fún Lizzy náà ní the same thing, but tó ń pé Lizzy ò gbọ́n, ó máa forí ẹ̀fà gbọ́n ni, kò sínú Facebook package, kò mọ bó ṣe ń lọ ni. Because òun hide pé the same thing náà tó fẹ́ ṣe fún Saheed Shittu náà. Now ó kọ̀ bẹ́ẹ̀ máa sọ kí Saheed Shittu bá gbọ́, Saheed ní láti ya rẹ̀ ń brain because ó kàn máa create wàhálà Saheed lọ́rùn ni. Òun dẹ̀ gbójú pamọ́. Ẹ anybody tí bọ̀bọ̀ yẹn bá fẹ́ jà fún, ó yẹ kó sọ fún ni gbókè lóòótọ́, tó bá nífẹ̀ẹ́ mi lóòótọ́, tó fẹ́ jà fún mi, bójú ẹ̀ jáde kọ́ rí ìwọ náà. Ìyẹn ló máa fi mọ̀ pé yes, ó fẹ́ jà fún mi. Ó wà lábẹ́ òkùnkùn náà, wọ́n create wàhálà fáwọn tó gbójú síta, because àwọn tó gbójú síta lọ́wọ́ máa attack, àwọn yẹn ló máa face problem. Ìwọ.
Gbójú síta náà pẹ̀lú bó ṣe sọ pé wọ́n tẹ̀sí lójú ẹ̀ tó wọ́n ṣe gbogbo ẹ̀ náà, ó yìí tún gbójú yẹn pamọ́ ni. Now ó ná gbogbo owó àwọn èèyàn. Dorcas, èmi sì fẹ́ kò sí tweet ẹ má fi sí pé torí pé ẹ kò ta sí ẹ, because tó bá pẹ́ lóòótọ́.
No, mo fẹ́ sọ̀rọ̀ yẹn, mo máa sọ̀rọ̀ yẹn nípa ti Pause and Ponder yẹn. Mo kọ́ ẹnìkan pè sórí show kan lánàá.
Torí game tó ń play tó fẹ́ sọ kìíní ẹ̀ di fracas.
No, that thing shouldn't be fracas. You cannot just take people's money like that. It's horrible.
Because àwọn èèyàn ó dẹ̀ wá ń sọ̀rọ̀. Ok, náà gbogbo agbára tó ń channel sí ọ̀dọ̀ Esabod tó fi ń gbé Esabod lójú, kò sí channel gbogbo energy yẹn kó fi sanwó àwọn èèyàn, because you just coming online, ẹ̀ka bingo, ẹ̀ka kíni kan.
Ó kàn pariwo yes Esabod all the time. No, that doesn't make sense at all.
Yìí tó ṣe ṣó kan 2 days ago, ó sì ń pè ní man of integrity pẹ̀lú ẹ̀ tó ná gbogbo owó àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn.
Ìgbà tẹ́ kó lè kọ́ náà làwọn méjì.
Àwọn èèyàn yẹn tí ò wá sanwó àwọn èèyàn, wọ́n dẹ̀ sì ń pè é ní man of integrity.
And then ẹ hold on, bro, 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 ẹ mọ why tí ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ ṣe tí mi fi fẹ́ ta sọ̀rọ̀ yẹn much? Ẹ mọ why? Àwọn tí wọ́n já owó wọn gbà, wọ́n ní kán lọ bọ́ síta, kí gbogbo wọn bọ́ síta, kán wá ṣe interview. Àwọn yẹn sọ pé ẹ̀rù ń bà wọ́n. Ẹ̀jọ̀, so what are you talking about it for? Ẹ fi wọ́n lẹ̀, wọ́n bá gbowó wọn sá lọ àǹsó.
Nǹkan tó ṣe wọn, mistake ló ń ṣe. Mistake tó ń ṣe ni pé most of them, wọn ó dàbí pé ọmọ ìyá ẹ̀ ni wọ́n, ọmọ ewé ni wọ́n. Now wọ́n máa ń rí níbi pé wọ́n máa padà bully àwọn, wọ́n dẹ̀ mọ̀ pé kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ kò kànyàn mọ́ náà, kò má tà. Wọ́n ti gbowó wọn lọ nìyẹn, kò má tà. Ẹ wọ́n jẹ́ kó gbowó wọn lọ.
Gbogbo ẹni tó kówó fún bọ̀bọ̀ yẹn, tó bá lọ wo record àwọn tó kówó fún, wàá mọ̀ pé.
Wọ́n lẹ́yìn tó ń jí yín lówó lọ́wọ́ ní kẹ́ ẹ bọ́ síta, kẹ́ ẹ wá sọ̀rọ̀, ẹ wá ń sá pamọ́, ẹ wá ń sá pamọ́. That means you don't need your money.
Tó bá lọ wo background àwọn tó kówó fún bọ̀bọ̀ yẹn, wàá rí i pé àwọn tó ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Facebook fracas, àwọn tó wà underground tó fẹ́ kí Facebook fracas tó ń kọ́ máa jà lọ ni, because tó o lè rí a normal person.
Ah, ẹ hold on, ẹ hold on, ẹ hold on, bro, ẹ hold on. Hello, hello. Ah, tí mo ti rò bóyá àwọn ọlọ́pàá yẹn ló ń pè mí. Ẹ dẹ̀ jẹ́ lọ cut off ẹni tó wà ń bẹ̀. Okay, go ahead, sir.
Torí tọlọ́run ẹ dọ́dọ̀, Ọlọ́run á dùn ẹni, Ọlọ́run á gbàdúrà ẹ o.
Àmín.
Ò ní ṣàtìsí, ò ní má mú bọ́ láéláé, ọkùnrin á pa.
Ah, gbọ́ yín dáadáa, ẹ bá wa yín volume background yẹn sílẹ̀.
Gbogbo ìdáwọ́lé ẹ ló máa yọrí sí rere pátápátá.
Àmín.
Gbogbo àwọn tó tara ẹ jáde láyé wọn máa nítumọ̀. Ó ti mọ̀ bẹ̀rẹ̀ ayé àwọn ọmọ yẹn, ò ní mú bí ayé ẹnikẹ́ni nìyẹn.
Àmín. Àmín.
Ọlọ́run ọba máa ń dúró dẹ̀dá, á dúró tiẹ̀ láti àárọ̀ dalẹ̀, ò ní sunkún àárọ̀, ò ní sunkún ọ̀sán, ò ní sunkún Ṣé rí ọ̀rọ̀ Fọlá yìí, ẹ jẹ́ kí ẹnu Fọlá, ẹ bá kúrò lórí program kan pé kán jẹ́ kẹ́nu ẹ̀ mú ṣákáṣáká.
Àmín.
Tí ọmọbìnrin yìí bá sọ fún pé ó mọ Jésè, gbogbo tape, gbogbo fídíò tí àwọn ọmọ yìí ti ṣe fún, tí wọ́n bá tí tó fún wọn lówó, tí wọ́n bá ń bully ẹ̀, kán gbé síta. Nígbà tó ṣe wá ṣe àṣejù làwọn yẹn wá kọjú sí pé kí ló ṣẹlẹ̀? Ó ti lé ọmọ yìí síwájú, ó ti fi ọkọ lẹ̀, ó ti gbogbo ẹ̀ ló ti lọ kókó dà kí ń wo Facebook. Ìwọ padà tún wá jáde tó bẹ̀rẹ̀ sí ní gbọ́mọ ẹ̀ ṣe pé ọmọ tó gbéṣẹ́ pẹ̀lú jẹ́ káwọn ènìyàn kọjú sí padà. Báwọn yẹn ṣe kọjú sí padà pé áá, gbogbo bí rituals tó ṣe, tó ti wá gbé fọ́tò àwọn ènìyàn náà, tó ti gbé fọ́tò ọmọ Fọlá yẹn, ẹ send ẹ̀ sáwọn ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni o.
Kíní yìí ó kò ṣe nǹkan tó wà yìí dé kẹ́nu Sọlá pa ẹnu Fọlá ló kàn nídìí láti mú fẹ́fẹ́fẹ́, kó má gbọ̀n tó bá wà níwájú ẹ̀, kó má gbọ̀n, kó sọ̀rọ̀ kẹnu ẹ̀ dá ṣáká.
Mo gbọ̀n bá o. Ó dà pẹ́ tí ẹ mọ bó ṣe ń. Ẹ má worry, á padà wá lórí yẹn mà, á máa padà wá lórí yẹn mà.
Kò burú.
Á máa padà wá lórí yẹn. Another news nìyẹn, ẹ má worry nípa yẹn. Halẹ̀ mọ́ Fọlá bá o. Ó dà pẹ́ tí ẹ mọ tó ń ṣẹlẹ̀. Ẹ bá mọ tó ń ṣẹlẹ̀ ni. Bro tó ń sọ̀rọ̀, mo rò àwọn ọlọ́pàá, mo rò bóyá ń pè mí padà nù náà. Hello, bro.
Yes, ọ̀dọ̀.
Yes, bro.
Sori àwọn tó wà ní under bọ̀bọ̀ yẹn, àwọn yẹn wọn normal, because èyí tó bá normal nínú wọn, ó lè rẹ́ni tó normal tẹ́ bá lọ kówó fẹ́yàn tí ẹ̀ rí ojú ẹ̀, faceless somebody, tẹ́ bá lọ ń kó owó tó tó bẹ́ẹ̀ yẹn fún un, tí ò bá fi ṣe pé bóyá ẹ ti ní nǹkan àṣírí kan lọ́wọ́ ẹ̀, bóyá ẹ ti ṣe nǹkan kan sí lọ́wọ́ tẹ́ fi lọ́ ẹ tó mọ̀. Sometimes àwọn èèyàn wọn báwọn èèyàn ṣe máa ń rò lórí Facebook náà, bóyá wọ́n fẹ́ ní kó lọ bá àwọn abẹ́yàn kọjá ni o, tó wá fi owó yẹn tó fi ń tán ni o, tó lọ fi ń kówó sí lọ́wọ́ ni o, because I don't just know somebody tó yẹ pé àbáwọn yẹn ni ò fọwọ́ ṣiṣẹ́ owó ni, because you can see somebody tó fọwọ́ ṣiṣẹ́ owó, people that are working hard, tó máa lọ kó fẹ́ni tẹ́ ẹ̀ rojú ẹ̀, tẹ́ ẹ̀ mọ anything ẹ̀, ẹ̀ ní idea ẹ̀ kankan, ẹ wá lọ kówó yín fún yẹn. Now ẹni yẹn tó wá ná owó yín tán, ó tún wá ná owó yín tán, ó tún sọ nínú kinní yẹn pé, ó sọ nínú voice note yẹn pé Kọ́ má lọ bá blogger kankan, pé blogger kankan ò lè help wọn. So ó threaten wọn nìyẹn. Ó bọ́ sórí Facebook ń sọ, ó padà wá sórí Facebook ń sìn for some months, ó ti lọ, ó wá dé padà ń sìn, ó wá channel agbára yẹn kankan sí bó ṣe fẹ́ sanwó àwọn èèyàn. Ó wá tó ń sọ pé ẹjọ́júmọ́ Esabod o, ẹ̀sà bingo o, ẹ̀sà kìíní kan. Ṣé Esabod ló gbowó ni? Because nǹkan tó yà mí lẹ́nu yẹn, kó tẹ̀ wá ń jẹ́ sọ̀rọ̀ owó yẹn kankan mọ́. Why? So àwọn dẹ̀ ní Lizzy, àwọn ló ń ṣe, àwọn ní Lizzy gbójúlé ń sìn, because tó bá notice ń sọ pé dídé tó máa dé padà náà sí ìjà Lizzy ló tó wá ń gbé again, òun ló dẹ̀ báyé Lizzy jẹ́. You know what? Everybody bá understand Facebook, wọ́n á mọ̀ pé bọ̀bọ́ yẹn kọ́kọ́ ló kọ́kọ́ báyé Lizzy jẹ́. Níjọ́ tó kọ́kọ́ gbé ọmọ Làtí, ṣé wọ́n ti pé àwọn ló kọ́kọ́ gbé ọmọ Làtí wá ṣe interview, ìjọ àlàyé Lizzy ti bàjẹ́ lórí Facebook, because ìyẹn gangan ló nǹkan tó escalate gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí nìyẹn o. Tó bá yẹ pé bọ̀bọ́ yẹn ò gbé ọmọ Làtí wá, tó sọ pé ẹ Lizzy ló sanwó ilé òun, Lizzy ló ṣe kinní kan, gbogbo kinní yìí àní débi ta délé mi o. Bọ̀bọ́ ọmọ yẹn tí bọ̀bọ́ yẹn gbé wá now, àti bọ̀bọ́ yẹn wá rí pé ó ti ń tọ̀, ó sá lọ, gbowó àwọn èèyàn, ó sá lọ, ó ti wá dé padà ń sìn. Then the same Lizzy ló tó wá ń pè ní man of integrity, man of kinní kan, lórí owó àwọn èèyàn tó gbé lọ. So Lizzy náà fún ẹ̀ ń sìn, ó ṣòwò pé Lizzy náà wọ́n jọ ná owó ni kó lè
Wọ́n jọ ebá ti ń sọ látọjọ́ ẹ̀ pé ó wà nú ẹ̀.
Wọ́n jọ ná owó ni.
Ó wà ń bẹ̀.
So ìyẹn ń sìn, Saheed Shittu náà ló láti jẹ́ kó rí òun pé ń sìn, because bọ̀bọ́ yìí náà wọ́n máa tán ni, a máa ṣe bẹ́ẹ̀ ni pé òun ń jà fún Saheed, á dẹ̀ máa kó Saheed sí wàhálà ni. Nítorí tó bá gbójú jáde nǹkan tó dúró tì bókè, ó yá, lóòótọ́ a fẹ́ support nǹkan tó ń ṣe, but tí ò bá ti gbójú jáde, ẹyin tó sọ pé òun support, tó yẹ kẹ́ ya tọwọ́ ọmọ yín bá aṣọ ni pé bọ̀bọ́ yìí kọ́ máa kó wa sí wàhálà ni.
Bẹ́ẹ̀ ni o.
So gbogbo wọn láti gbọ́n. Ó, Ọlọ́run á ṣàánú lórí Facebook yìí o. Sórí bọ̀bọ̀ ti bí ná case wọn pé mo ti sọ case yẹn fún ẹ, mi ò tí ì ní sọ̀rọ̀ lórí yẹn ń sìn, mo ṣe ń wòran ìyẹn the other guy. So Ká ṣe máa wo bí yẹn ṣe ń lọ.
Èwo náà ni?
Èyí lè tọ́ múlẹ̀ ní sìn, ká ṣe máa wo bí yẹn ṣe ń lọ, ká ṣe máa wòran. Ó sì di end yẹn la ṣe máa rí, because mi mọ bọ́kùnrin ṣe máa bí ọmọ sílé tó níyàwó ńlé, tó máa ṣe bẹ́ẹ̀, máa ṣépè fáwọn èèyàn lórí Facebook lójoojúmọ́. Kò sí show anybody tó bá ṣe báyìí, èpè ló máa fi ṣe show yẹn fáwọn èèyàn. Àwọn èèyàn dẹ̀ máa jókòó sọ́ndà platform, inú wọn dẹ̀ máa dùn pé à wọ́n dẹ̀ máa praise ẹ̀. Wọ́n mọ̀ pé ó máa ṣe yí kan àwọn oníjọ kan. Ìgbà tó yí àwọn team tó wà lábẹ́ ẹ̀ sí, ìgbà tó yí kan ọ̀gá wọn lọ́jọ́ kan, wọ́n mọ̀ bó ṣe ṣe fún yẹn náà. Ó torí pé àwọn èèyàn máa ń tètè gbàgbé, torí pé wọ́n fẹ́ jà, wọ́n máa ń tètè gbàgbé ni. So ó yẹ kó mọ̀ pé bọ̀bọ̀ yìí, ó máa ń go dirty ni Lizzy. Gbogbo nǹkan tí Lizzy tó fèsì lé ní sọ, òun ló kọ́kọ́ ní, because kò sẹ́ni tó lọ gbé gbogbo àwọn tí Lizzy ti fẹ́ rí wá. Òun náà ní the same guy náà ló lọ gbé gbogbo àwọn personal life ẹ̀ wá sórí Facebook. Normally, ìyá kan tó ń bàjà kan gbà ẹ, ìyá kan máa fi Arabu máa Arabu ni, but bọ̀bọ̀ ìkankan ló lọ gbé personal life ẹ̀ kankan, ló jẹ́ ká mọ ẹni tó ń jẹ́ Jagunmẹ̀, òun ló jẹ́ ká mọ Adé Dollars, òun ló jẹ́ ká mọ kinní kan kinní kan. So kò sẹ́ni tó mọ gbogbo yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. So the same guy yẹn náà làwọn èèyàn tó máa sọ pé wọ́n tún tẹ̀lé. Okay, let's see.
Thank you, bro.
Okay. Good job.
No more phone calls now. So breaking news, nǹkan tá a gbọ́ tí àwọn ọlọ́pàá tí wọ́n fi gbé 2 minus 1 plus 0, òun ni wípé nígbà tí wọ́n ti sọ fún ẹ mọ̀, ó wà under bail. Tó bá dẹ̀ ti arrest èèyàn nílùú ìtàn fi tó wà under bail, tán ti sọ fún ẹ pé àwọn conditions, nǹkan tó gbọ́dọ̀ ṣe, tó gbọ́dọ̀ ṣe ni. Like for example, kò lè dé area ibi ṣọ́ọ̀bù mi, wọ́n ti wọ́n lẹ̀ fún. Kò lè dé area ibi ilé mi, wọ́n ti wọ́n lẹ̀ fún. Tán dẹ̀ ti wọ́n irú àwọn ilẹ̀ fún bẹ́ẹ̀ yẹn, wọ́n dẹ̀ warn ẹ̀ as well pé kò gbúdọ̀ dárúkọ mi, bóyá directly ni o àbí indirectly ni. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo àwọn shows tó ti ń ṣe pátápátá, bíi kókó Dorcas sí, bíi kókó kété, bíi kókó Ìhòòhò Nation, gbogbo àwọn nǹkan tó máa ń ṣe yẹn, òun ló jẹ́ kí wọ́n lọ ṣe kíni ni wọ́n lọ pe lénìí ni wọ́n bá kó páńpẹ́ kí náà ti ń pè ṣẹ́kẹ́ṣẹkẹ̀ náà mú náà tì sí ní ọwọ́ tí wọ́n rù lọ sí ọ̀nà station. Gbogbo mobile phone àwọn ilé ìtọ́ ẹ̀ṣẹ̀ rà, gbogbo ẹ̀ pátá náà tún ti ṣe kíni ni wọ́n ti gbà lénìí. Tán bá ti gbé èèyàn bẹ́ẹ̀ yẹn, tán ní má ṣe báyìí, má ṣe báyìí o, ẹ̀yin náà máa follow instruction. Jẹ́jẹ́ lèmi kàn ra wá sórí live chat náà bá pè mí o. Hello bro, ẹ bá mi ṣe kíákíá.
Ẹ bọ ẹ, mo fẹ́ ní kẹ́ wo WhatsApp ní mo send fídíò kan sí, bóyá máa ní ìdí ẹ̀.
Ok, ẹ ṣé sir. Which video?
So èèyàn ò gbọ́dọ̀ máa fi ojú di nǹkan tí ọlọ́pàá bá sọ, torí àwọn ọlọ́pàá tí wọ́n sọ̀rọ̀, wọn stupid, àti wípé gbogbo irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò kí ń ṣe nǹkan tí ènìyàn fi ń ṣeré. Ìlú òyìnbó dẹ̀rẹ̀ ó yàtọ̀ sí ìlú Nàìjíríà. Níbí yìí, àwa ní òfin wà níbí. You cannot just do any bullshit and nonsense that you feel like doing in this country. We have law here, and yeah. So thank you very much for watching. God bless you. Mo ní láti ṣe kíni, mo ní láti sáré dé post office kíákíá, màá tó padà wá. Iye how many times tó bá wù mí mo lè tẹ Facebook live chat mi. Anytime tó bá wù mí mo lè tẹ Facebook live chat mi. Gbogbo ẹ̀yin tí mo mention orúkọ yín lánàá dára yìí, I said 10,000. Please, can you send your message to me on my WhatsApp so that I can so we can sort you out, yeah? Thank you very much for watching. Don't forget to click on the share button. God bless.